Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta láyọ̀ àti àlàáfíà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé oṣù yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún tẹnu bọ epo gẹ́gẹ́ bí èní ti ṣe jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún 2024. Alihamdulilayi Rabbi Alamin, ògo ni fọlọ́run Ọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdún ní mí ó mi kì í ṣe àìmọ̀ fólóko, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn yẹn látútù kó débìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀yin láǹfààní láti máa darapọ̀ mọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, lábala lábala la di ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín náà kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ látẹ̀síwájú lọ sí orí pápá níbi tá a ti fún yín ní ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lápò àwọn ti eléré ìdárayá. Bẹ́yìn náà bá sì láǹfààní láti wà nílé lónìí, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá kí ó lè máa ṣe àgọ́ ara yín ní àwọn àǹfààní púpọ̀ tẹ́yìn gan ò lè mọ̀. Àwọn onímọ̀ ètò ìlera wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ṣíṣe eré ìdárayá lóòrèkóòrè á máa jẹ́ kí àgọ́ ara wa yí ní àyípadà ọ̀tun. Ó yá, abala tó tẹ̀lé eré ìdárayá níbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti ṣe fún yín kókó orí rẹ̀, a tún ṣe bẹ́ẹ̀, a fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Tá bá kúrò ńbẹ̀, a bọ̀ sọ́dọ̀ yẹn ara lé. Báwo ló ṣe fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí? Ìròyìn èwo lẹ́yìn fẹ́ bá wa dá sí lọ́lọ́kan òjọ̀kan? A fi àyè sílẹ̀ lábẹ́ comment section wa. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ìrìn àjò yìí ó ti ń pọ̀ ju lẹ́nìí, ẹ̀ ń rìnrìn àjò lọ lọ́la, ẹ̀ ń lọ sí ilẹ̀ mìíràn, èwo ni a fẹ́ dìmú lásìkò yìí? Kí ló dé tẹ́ ṣe ń rìnrìn àjò yìí gangan? Àwọn èèyàn wo ló bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ ààrẹ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe ń rìnrìn àjò yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Okonjo Iweala wọ́n máa ṣe bẹ́ẹ̀, ó máa rí ọ̀rọ̀ ìdùnnú àti ọ̀rọ̀ oríyìn gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti Peter Obi látàrí bí arábìnrin yìí bó ti ṣe bọ́ sí ipò adarí àwọn elétò àjọ kan lágbàáyé fún ìgbà kejì. Wọ́n fún un ní ọ̀rọ̀ tútù àtàwọn ọ̀rọ̀ mìíràn ni wọ́n fi ránṣẹ́ sí ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ilé ìfowópamọ́ tó bá jẹ̀bi ẹ̀sùn wípé wọn kò kówó síbo sí ẹnu ẹ̀rọ ATM Orílẹ̀-èdè Nàìjíríà, àwọn yóò fi ìjìyà ẹ̀ṣẹ̀ jẹ irúfẹ́ ilé ìfowópamọ́ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Kí ló mú wọn sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Lórí ọ̀rọ̀ àbádòfin owó orí àtúnṣe rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ìjẹ́jẹ́ mọ̀ pé gómìnà kan ló ti gbẹnu àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ pé sẹ́ẹ̀ àwa ò ní fi ọwọ́ sí ọ̀rọ̀ àbádòfin yìí àti wípé a ò nífẹ̀ẹ́ sí. Gómìnà wo ni ó sọ eléyìí di mímọ̀? Ẹ máa láǹfààní láti mọ orú gómìnà yìí ní àárọ̀ òní, kò ní dọ̀la, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé iṣẹ́ ibùdó ìfọpo ti ìlú Port Harcourt ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní ta epo lọ́pọ̀lọpọ̀ fún àwọn ènìyàn. Ẹ má jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ṣì yín lọ́nà nípa ti bí wọ́n ṣe ń sọ iye tí wọ́n yóò máa tà á àbí àwọn kankan tí o kò tí jẹ́ ojúlówó tí wọ́n ń gbé káàkiri. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Àwọn ò sanwó fún àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí láti jọ̀wọ́ ara wọn sílẹ̀. Ó wù wọ́n lọ́kàn ara wọn àti àwọn kankan mìíràn la ṣe lábẹ́lẹ̀ tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi jọ̀wọ́ ara wọn sílẹ̀. Ẹnìkan ìjọba ìpínlẹ̀ Kaduna, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ láti ṣe àfihàn ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan gbé káàkiri lórí àwọn agbésùmọ̀mí. Ẹ gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ariwo tí ń wá lọ́tún, ariwo tí ń lọ lósì lórí wípé wọ́n ti gbọ́ sí wípé Ṣèyí Tinubu ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ di gómìnà ní ìpínlẹ̀ Èkó. Àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí irúfẹ́ ìgbésẹ̀ yìí pé Ṣèyí Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ pọ̀ tí àwọn èèyàn sọ. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹjọ́ tí Bobrisky èyí tí ó gbé lọ sí iwájú ilé ẹjọ́ wípé àjọ EFCC wọ́n ṣe àwọn nǹkan tí kò tọ̀nà fún òun, ẹjọ́ náà ní ilé ẹjọ́ ti ṣe ìdájọ́ lé lórí o. Ìdájọ́ wo ni wọ́n ṣe lórí ẹjọ́ Bobrisky èyí tó gbé wá sí ilé ẹjọ́ gíga? Ṣé ó lọ fún àǹfààní rẹ̀ àbí kò lọ fún àǹfààní Bobrisky? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má já pamọ́, ẹ wá sórí, ẹ jẹ́ ká dúró sórílẹ̀-èdè Nàìjíríà. Ta ló ń bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó má já pamọ́? Ẹ gbọ́ ẹni tí ó jẹ́ ní àárọ̀ òní àti pé kí nìdí tó fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó jọ̀ọ́ kí wọ́n má já pamọ́. Gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ẹ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ wo ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ti gba owó oṣù 13, 13 months ni àwọn ti gbà kí ọdún tó parí. Ìpínlẹ̀ wo leléyìí ti ṣẹlẹ̀ tó fi mú kí àwọn òṣìṣẹ́ yìí máa dunnú? Ẹ máa láǹfààní láti mọ irúfẹ́ ìpínlẹ̀ tó ti ṣẹlẹ̀ láàárọ̀ yìí lórí nínú àwọn ìwé ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o, ìròyìn ayọ̀ kan ló tún wọlé tọ̀ wá wá o, gẹ́gẹ́ bí Awógbòrò ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá ṣe ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni ó lè ṣe kíni, ni ó ṣe pàtàkì fún ìgbéǹde ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, tí ẹ bá gbọ́rọ̀ yìí, àá wò dáadáa pé ṣé lótìtọ́ àti lódodo Yorùbá kó ipa pàtàkì nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ pátápátá ìmọ̀ aláǹfààní láti sọ fún yín lénìí. Wọ́n ti pa o olórí àwọn Boko Haram, ariwo ayọ̀ ló ṣe bẹ́ẹ̀ ló ń hògè báyìí. Shekau wọ́n ti pa o, òun àti àwọn ènìyàn mẹ́rin ni wọ́n ti pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ pátápátá, báwo ni wọ́n ṣe pa àti pé kí ló rí gbà lọ́wọ́ àwọn tí wọ́n fi ọwọ́ òfin gbé ní agbègbè ibi tí Shekau wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀sọ́ wájú, kí n lọ sí orí pápá. Tí n bá dé láti orí pápá, màá máa túṣu dísàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Pápá BGI TV níbí láwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ̀ bó ṣe lọ lágbo ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ta náà níjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá yẹn láti ṣe bẹ́ẹ̀ láti kó débìbà fún yín ní àárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe é wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè nípa ti àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé eré gbogbo ó di òní níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní pápá ìṣeré kan tí wọ́n pè ní Raymond Kopa Angels ní aago 9:30 alẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa láǹfààní láti máa wáyé. Orílẹ̀-èdè France ni wọ́n ní àkọsílẹ̀ tó dára nípa jíjáwé olúborí tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ìpàdé wa sẹ́yìn wọ́n jáwé olúborí ni o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń nà wá nígbà tí a pàdánù sọ wọn ní fún ìgbà méjì. Àkọ́kọ́ náà wá pẹ̀lú àmì ayò 1-0 nígbà kan ní àti jẹ 8-0 lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ní ọdún 2018. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wòye pé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó máa jẹ́ èyí tá a fi máa rí kọjá sí ọdún tuntun, àwọn gbọ́dọ̀ ṣe dáadáa ni bí àwọn ti ṣe dáadáa sí nígbà tí àwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria tí a sì nà wọ́n níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì. Ẹ̀dẹ̀ má gbàgbé o wípé eléyìí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons fẹ́ fi gbáradì fún ìdíje ife ẹ̀yẹ ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ níbi tí wọ́n ti kó wa pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Botswana, Tunisia àti Algeria ní ìsọ̀rí kejì, ìyẹn Group B, èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tí ẹ ó máa láǹfààní láti máa gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Italy níbi tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń gbé oríyìn òṣùbà káre fún Adémọ́lá Lookman látàrí bó ṣe rí dáúlà rí ògo rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí ó jẹyọ ní àárọ̀ yìí. Ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n láǹfààní láti jáwé olúborí ní sáà tí ó kọjá nígbà tí wọ́n gba àmì ẹ̀yẹ ife ẹ̀yẹ UEFA Europa League fún ìgbà mìíràn lẹ́yìn ọdún 1962, ọdún 1963 tí wọ́n ti gbà gbẹ̀yìn. Adémọ́lá Lookman ó dẹ̀ wà lára àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí nígbà tó gbá góòlù oníbẹ̀ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti rí pé wọ́n jáwé olúborí na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti ṣe wáyé. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ìyẹn Gasperini, òun ló ti ṣe bẹ́ẹ̀ gbé oríyìn fún Adémọ́lá Lookman wípé agbábọ́ọ̀lù yìí ó ti ń ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, kódà ìfọ̀kànbalẹ̀ rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ó ti fi ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Adémọ́lá Lookman. Òun ni ó rí ojú rere akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tí ẹni náà fi ṣe bẹ́ẹ̀ tí ó fi ń kọ orin fún láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀ kí n tẹ̀síwájú. Ó di orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Hansi Flick, òun ló ti gbìyànjú láti jábọ̀ bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ Lamine Yamal gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe lu jáde ní àná òde yìí. Hansi Flick, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ti fi ọjọ́ Ẹtì Friday sọ di mímọ̀ wípé ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù yẹn, ìyẹn Lamine Yamal, ni ó ti ṣetán láti padà sí orí pápá lẹ́yìn ọ̀sẹ̀ 3 èyí tí ó lọ fún ìtọ́jú ara rẹ̀ látàrí ìfarapa èyí tí ó ní. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas níbi ìdíje Spanish La Liga. Ẹni ọdún 17, ìyẹn Lamine Yamal, ní kò ti láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti inú oṣù kọkànlá oṣù tá a wà yìí, ìbẹ̀rẹ̀ oṣù yìí, látàrí ìfarapa èyí tí ó ní níbi orúnkún rẹ̀. Ó dẹ̀ ti pàdánù bí ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lamine Yamal yìí ni akọ́nimọ̀ọ́gbá.
Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ tí wàá sọ di mímọ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti gbáradì láti padà sí orí pápá. Ó tún sọ di mímọ̀ pé lẹ́nìí ó ṣeéṣe kẹ́ẹ̀rí o, ó dá òun lójú pé ó máa fẹsẹ̀ kan bọ́ọ̀lù, òun wà lè sọ bóyá ó máa bẹ̀rẹ̀ o àbí kò ní bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n ó dá òun lójú pé Lamine Yamal ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn eré ìdárayá èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ Chelsea, ìròyìn kàn yín. Kí tó mú ìròyìn Chelsea wá fún yín, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé Van Nistelrooy, akọ́nimọ̀ọ́gbá àná, ìyẹn tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Leicester City ni wọ́n dárúkọ Ruud van Nistelrooy gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun lọ́jọ́ Ẹtì Friday àná, lẹ́yìn tí wọ́n lé akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Steve Cooper, tí wọ́n lè dànù lọ́jọ́ Àìkú Sunday, lẹ́yìn tí wọ́n pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan lọ́lọ́kan-ò-jọ̀kan níbi ìdíje English Premier League, èyí tó mú wọn wà ní ipò 16, 16th position lórí tábìlì ìdíje EPL, èyí tí ó jẹ́ kí wọ́n máa súnmọ́ odò ìfàsẹ́yìn, relegation, níbi ìdíje EPL. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, wọ́n ti sọ di mímọ̀, kéde rẹ̀ lánàá nígbà tí wọ́n sọ pé Van Nistelrooy òun gangan ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Wọ́n ní èyí tí ó ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láàrin ọjọ́ péréte tí wọ́n lé Erik ten Hag kúrò ló jẹ́ kí àwọn rí àwọn nǹkan kan nínú rẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí, akọ́nimọ̀ọ́gbá yìí, ó ní ohun àmúyẹ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ẹ wò ó, Van Nistelrooy kò jẹ́ tuntun mọ́, òun gangan ni akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ẹ jẹ́ ká wò ó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kù, báwo ló ṣe máa ṣe sí, ṣáájáwé olúborí àbí àfi ìyà bẹ̀rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àpè yẹn. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ̀yin ọmọ Chelsea, ìròyìn kàn yín o. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ọmọ Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, ló ti sọ ọ́ di mímọ̀ pé ẹ wo, èmi kò gbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí mo jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún àti ṣetán láti díje fún ife ẹ̀yẹ EPL, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn ṣe dáadáa lásìkò yìí, ṣùgbọ́n òun ò tí ì rí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè díje fún ipò kìíní níbi ìdíje English Premier League, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé látìgbà tí akọ́nimọ̀ọ́gbá tuntun yìí ó ti dé inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ti dájú wípé ó ti jáwé olúborí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n yóò máa gbá ojú ikọ̀ agbábọ́ọ̀lù tó kàn fún wọn níbi ìdíje English Premier League. Ẹ dẹ̀ má gbàgbé, wọ́n ti wà ní ipò kẹta tí wọ́n sì jọ ń pín àmì kan náà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Brighton. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, àmì kan ni wọ́n fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lẹ́yìn níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí Enzo Maresca ti ṣe wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lótìtọ́ àti lódodo wọ́n ṣe dáadáa lásìkò yìí o, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín, àwọn ò tí ì ríra wọn gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tó lè díje sọ wípé àwọn fẹ́ gba kí ni, àwọn fẹ́ gba ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan òjọ̀kan wọn yóò máa ṣe bẹ́ẹ̀ wáyé lónìí níbi àwọn ìdíje káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Tá máa sọ̀rọ̀ nípa ti àwọn ìdíje líìgì gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè.
France níbi tí ìdíje lọ́lọ́kan òjọ̀kan yóò ti máa wáyé. Rennes àti St Etienne, wọ́n máa gbéná wojú ara wọn. Brest àti Strasbourg, àwọn náà máa gbéná wojú ara wọn. PSG àti Nice, àwọn náà máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ṣe máa jẹ́ nípa ti ìdíje France Ligue 1 lórílẹ̀‐èdè France. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ó di inú ikọ̀, ó di orílẹ̀‐èdè Germany níbi ìdíje German Bundesliga, níbi tí Freiburg àti Borussia Mönchengladbach wọn yóò ti máa gbéná wojú ara wọn tó bá di aago 3:30. Werder Bremen àti Stuttgart, àwọn náà máa kojú ara wọn. Union Berlin àti Bayer Leverkusen, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n jọ máa mú nǹkan lẹ̀. Augsburg àti Bochum, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n á gbéná wojú ara wọn lónìí. RB Leipzig àti Wolfsburg, àwọn náà máa kojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan ní ẹ gbọ́dọ̀ wò lálẹ́ òní o, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund àti Bayern Munich wọ́n jọ máa mú nǹkan lẹ̀ níbi ìdíje German Bundesliga. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lórílẹ̀‐èdè Germany. Lórílẹ̀‐èdè Italy, níbi ìdíje líìgì Italian Serie A, Como àti Monza, àwọn náà máa gbéná wojú ara wọn. AC Milan àti Empoli, àwọn náà máa kojú ara wọn ní alẹ́ òní. Bojura àti Venezia, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n á kojú ara wọn. Níbi ìdíje Spanish La Liga, Barcelona àti Las Palmas wọ́n máa ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ tòní lórílẹ̀‐èdè Spain. Deportivo Alaves àti Leganes, wọ́n máa gbéná wojú ara wọn. Espanyol àti Celta de Vigo, àwọn náà máa kojú ara wọn. Real Madrid, Real Valladolid àti Atletico Madrid lẹ́yìn náà ni àwọn náà máa kojú ara wọn ní orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan yóò ti máa láǹfààní láti máa wáyé ní òní. Crystal Palace àti Newcastle, wọ́n máa kojú ara wọn. Ní Nottingham Forest àti Ipswich Town, àwọn náà máa kojú ara wọn. Brentford àti Leicester City, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò lágbára púpọ̀. Wolverhampton àti Bournemouth, àwọn náà máa gbéná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n á fi káàdì ẹ̀ lẹ̀ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì fún ti ọjọ́ òní. West Ham àti Arsenal, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn lónìí. Báyìí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé sí ní bí àwọn ìdíje líìgì onírúurú káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ̀ bá wa jẹ́ lábala ti ìròyìn eré ìdárayá. Ẹ ṣé o, àjọṣepọ̀ ní bàjẹ́. Ìròyìn tán, ìròyìn sì kò nípa tàwọn ìròyìn tá a fẹ́ máa mú wá sí tí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjò kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn wo ni wọ́n ń bẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ìrìn àjò rẹ̀ ó ti ń pọ̀ ju o, kó ṣe bẹ́ẹ̀ kó mú àdínkù bá? Bákan náà, àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu Ṣèyí Tinubu pé kí ló dé, ìwọ náà fẹ́ lọ fún ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó, kò wáyé wa mọ́. Oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀, ẹ máa láǹfààní láti gbọ́. Àwọn ò sanwó fún àwọn agbésùmọ̀mí o láti yọ̀ǹda ara wọn, láti ronú pìwàdà nígbà wọn jọ̀wọ́ ara wọn sílẹ̀. A ò sanwó kankan fún wọn. Ó ní ọ̀rọ̀ tá a bá wọn sọ, irú ọ̀rọ̀ wo ló bá wọn sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Adẹ̀kú oríire o, wọ́n ti pọ̀ lórí Boko Haram lórílẹ̀‐èdè Nàìjíríà. Shekau, àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o. Wọ́n ní ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kò lè ní ìdàgbàsókè láìsí àwọn ọmọ Yorùbá, láìsí àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá níbẹ̀. Ṣé lótìtọ́ ni? Ta ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ kí n dá tọ́mì, kí n lọ sókè lọ́hùn. Bí n bá dé, kí wàá máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ Káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti ṣe sọ ìlérí rẹ̀ fún yín pé tá a bá dá tọ́mì, tá a bá dé, a ó tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ó yá, láì dènà pinnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ̀wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí n tún máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ṣe ń rìnrìn àjò lọ́lọ́kọ̀ òjọ̀kan sí àwọn orílẹ̀-èdè kan ni àwọn èèyàn kan ń lúgọ síbì kan tí wọ́n sì ń wòye wípé ìrìn àjò yìí ṣé kò tí ń pọ̀ jù báyìí. Wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ tí wọ́n jẹ́ alátakò ni wọ́n ti ń gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń lọ fún ìrìn àjò lọ sí òkè òkun lójoojúmọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan tí àwọn èèyàn ṣe àkójọpọ̀ rẹ̀ wípé ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń jókòó sórílẹ̀-èdè Nàìjíríà ni kó máa yanjú gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣòro tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ di mọ̀ wípé ẹ wo, olórí gidi òun ni ó máa òun ni kò ní jókòó láti máa sọ wípé òun ò fẹ́ lọ mú nǹkan wá láti ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìwà adarí rere hàn látàrí bó ṣe lọ́n pè fún ètò ìbádòwòpọ̀ láti àwọn orílẹ̀-èdè mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dá àwọn èèyàn wọ̀nyí lóhùn, wọ́n ní ẹ wò ó, wọ́n tún mú àkọsílẹ̀ jáde wípé láàrin oṣù 18, 18 months, ní ipò aláṣẹ, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima wọ́n ti gùn lé ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè nígbà 43. Wọ́n ti lọ orílẹ̀-èdè 28, 28 countries ni wọ́n ti láǹfààní láti lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ní ààrẹ nìkan lásán, wọ́n ti lọ orílẹ̀-èdè 17, 17 countries, ní ìgbà 30 báyìí. Ẹ má gbàgbé ní pé ìrìn àjò èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó kẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gùn ní lásìkò yìí, òun ni lọ sí orílẹ̀-èdè France. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn kan wá máa sọ di mímọ̀ nínú ẹgbẹ́ òṣèlú gbòógì kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ìrìn àjò yìí ó ti ń pọ̀ jù, ìbá dára kí wọ́n gbìyànjú láti mú àdínkù bá àwọn ìrìn àjò yìí, kí wọ́n sì gbájúmọ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ tẹ̀síwájú. Tọmọ ẹni bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ pé ó ṣe dáadáa. Bó bá sì ṣe ìdàkejì, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká sọ ọ́ di mímọ̀ fún pé ohun tó ṣe yìí kò dáa. Eléyìí ló jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti owó níná, ìyẹn Minister of Finance, ìyẹn Ngozi Okonjo-Iweala, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dìbò yàn fún ìgbà kejì láti jẹ́ adarí gbogbogbò ti ètò okòwò káràkátà ní àgbáyé, ìyẹn WTO. Nkojo Iweala òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí adarí wọn fún ìgbà kejì. Eléyìí ló wá jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Nkojo Iweala wípé ó ṣe dáadáa o, pẹ̀lú bí ó ṣe kọ́kọ́ lo sáà àkọ́kọ́ tí ó tẹnubọ ipò tó wọ́n tún wá yàn án. Tí ó kò wá ṣe dáadáa, wọn kò ní yàn án fún ìgbà kejì àbí dìbò fún láti máa tẹ̀síwájú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá sọ di mímọ̀ pé ohun tí ó ṣẹlẹ̀ yìí ó ti fi hàn wípé àwọn èèyàn ní ìgbàgbọ́ nínú ìṣèjọba arábìnrin yìí ló fi ní kí ó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ Ngozi Okonjo-Iweala ní pé wò ó, tẹ̀síwájú, àwa náà wà lẹ́yìn yẹn bó ṣe ń fi ara jìn fún àwọn ètò Òwò lórílẹ̀‐èdè àgbáyé. Àwa náà ń gbádùn rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, a sì ń ṣe àtìlẹ́yìn fún ẹ. Eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi dá Ngozi Okonjo-Iweala lóhùn wípé ó ṣe dáadáa nípa ti ipò tó dì mú ní àsìkò yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n sọ wípé àwọn ilé ìfowópamọ́ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá kọ̀ láti kówó síbi ẹ̀rọ ATM fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tójú wọn bá rí ni kí wọ́n fi ara mọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún ilé ìfowópamọ́ gbogbogbò tó orílẹ̀-èdè Nàìjíríà, Ọláyẹmí Kàdóso, lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn tí ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan wípé àwọn ilé ìfowópamọ́ kan ni wọ́n kọ̀ láti máa kó owó sí inú ẹ̀rọ tí ń pọwó, ìyẹn ATM. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Ọláyẹmí Kàdóso ó wá sọ di mímọ̀ pé ọ̀kan gbòógì ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni ọ̀wọ́n gógó owó tí kò sí ní ìkalẹ̀ níbi àwọn ẹ̀rọ ATM lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé eléyìí gangan ó lè máa ṣe ìpalára fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nípa tí bí kò ṣe sí owó yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, ẹ jẹ́ kí a sọ di mímọ̀ fún ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ẹ lọ fọkàn balẹ̀, àti yanjú gbogbo ọ̀rọ̀, a kò ní sówó, kò ní sówó nílẹ̀, irọ́ o, ìyẹn ò ní wáyé lásìkò tí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì àti ọdún tuntun wọlé bọ̀ yìí. Wọ́n ní àwọn ti pa láṣẹ fún gbogbo àwọn ilé ìfowópamọ́ tó wà lábẹ́ wọn wípé ẹni bá kọ̀ láti fi owó sínú ẹ̀rọ ATM rẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa fi ìmú kàtà òfin. Ọláyẹmí Kàdóso ló sọ eléyìí lórúkọ ilé ìfowópamọ́ gbogbogbò CBN ti orílẹ̀-èdè Nàìjíríà wípé ilé ìfowópamọ́ tó bá kọ̀ láti fi owó sínú ẹ̀rọ ATM, ohun tójú rẹ̀ bá rí kò faramọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí tí ó ti ń fa ariwo lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, àwọn ará àríwá wọn ní àwọn ò ní gbà o, àbádòfin yìí kò gbọdọ̀ di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Borno, ìyẹn Babagana Zulum, òun ló ti fi ohùn léde nípa ti àbádòfin àtúnṣe owó orí yìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà National Assembly ti orílẹ̀‐èdè Nàìjíríà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yìí tí ó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn BBC Hausa ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwa láti apá àríwá àwa ò fara mọ́ àbádòfin yìí o, kò lè wọ́ọ̀kì ní oúnjẹ bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti mẹ́nu bà àwọn nǹkan kan tó dàbí ìpalára tí àbádòfin yìí yóò mú wá bá àwọn ní apá àríwá. Zulum wá pàgì ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n dàbí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n tó tẹ̀síwájú lọ bu ọwọ́ lò ó. Ó ní ẹ wò ó, lára ìpalára tí ó máa mú wá òun náà ni bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa já wálẹ̀, ebi, ìṣẹ́ àti òṣì àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò ni ó máa mú wá, pàápàá jùlọ fún àwa ní apá àríwá. Torí náà ni gómìnà yìí fi wá sọ di mímọ̀ pé ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin gan, kí ló dé tẹ̀ ṣe ń sáré sáré fẹ́ bu ọwọ́ lu kínní yìí tí ó bá jẹ́ pé ejò ń lọ́wọ́ nu? Ó sọ ọ́, ilẹ̀kùn ó ní kí wọ́n má dá ìṣòro lẹ̀ fún àwọn gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ máa ṣe kíni, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ máa bu àbádòfin àtúnṣe owó orí yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, gómìnà yìí wá sọ di mímọ̀ wípé òun rawọ́ ẹ̀bẹ̀ o sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè ṣe kíni, láti tètè tún ìrònú rẹ̀ pa, kó tètè tún ọ̀rọ̀ yìí gbéyẹ̀wò láti rí pé àbádòfin àtúnṣe owó orí yìí kò di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ wá gbọ́ o, níbi tí iléeṣẹ́ epo Orílẹ̀-èdè Nàìjíríà NNPCL, wọ́n ti sọ di mímọ̀ o ní pé ibùdó ìfọpo tuntun èyí tó bẹ̀rẹ̀ iṣẹ́ láàrin ọ̀sẹ̀ yìí, ìyẹn ti ìlú Port Harcourt. Wọ́n ti sọ o ní pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, kékulé kó gbọ́ kó lọ sọ fún toko, kí àtó gbọ́ kó lọ rò fún bẹ́ẹ̀ wípé àwọn ò tí bẹ̀rẹ̀ sí ní ta epo rọ̀bì lọ́pọ̀lọpọ̀ láti ibi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Ẹni tí ó dàbí agbẹnusọ fún ilé iṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúfẹ́mi Ṣónẹ́yẹ, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday àná. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo àti ń ṣe àwọn nǹkan kan nípa ti ìpèsè epo rọ̀bì láti ibùdó ìfọpo tuntun ti ìlú Port Harcourt èyí tó ti gbìnà yá iṣẹ́, ṣùgbọ́n lásìkò yìí àti lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àti fẹ́ máa ta epo náà lọ́pọ̀lọpọ̀ fún àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé tí ó bá ti tó àsìkò láti máa tà á lọ́pọ̀, àwọn tó bá yẹ kó gbọ́ sí i wọn yóò gbọ́ sí i láti wá máa kó lọ́pọ̀ yanturu lọ́dọ̀ ti àwọn. Wọ́n wá nípa ti iye tí wọ́n yóò máa tà á, wọ́n ní àwọn tí lè sọ báyìí torí àwọn sì ń gbé àwọn kankan yẹ̀wò lórí bí ó ṣe máa rọrùn fún àwọn ará ìlú àti àwọn nípa iye tí àwọn yóò máa ta epo náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ NNPCL wọ́n wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí àwọn èèyàn ṣì yín lọ́nà o pẹ̀lú ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri nípa ti iye tí wọ́n sọ wípé a fẹ́ máa ta o, àti ìmú iye kan pàtó tí a fẹ́ máa ta epo láti ibùdó ìfọpo tuntun èyí tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìlú Port Harcourt. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Kódà ìwé ìròyìn Vanguard àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n dá sí ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé rárá rárá o, àwọn ò sanwó fún àwọn agbésùmọ̀mí kankan láti jọ̀wọ́ ara wọn sílẹ̀. Gómìnà Uba Sani ti ìpínlẹ̀ Kaduna ló ti sọ di mímọ̀ pé kò sí owó kan tí àwọn sọ fún àwọn agbésùmọ̀mí láti kó gbogbo èròjà ogun wọn sílẹ̀, wípé àwọn kò ṣe mọ́. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti fi tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ kan táwọn èèyàn kan gbé kiri wípé ìṣèjọba Kaduna wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n lọ bá wọn kówó fún wọn ni o, wọ́n bẹ̀ wọ́n láti ṣe kíni, láti padà sí àárín ìlú kí wọ́n má gbénú gbó mọ́, kán sì yọ̀ǹda ara wọn sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, gómìnà yìí ìyẹn Sani ló wá sọ eléyìí di mímọ̀ lórí ètò kan tó wáyé ní àárọ̀ òní nígbà ẹ wò ó, nígbà tí àwọn gbọ́ sí àwọn ìròyìn tí wọ́n gbé káàkiri ń gbé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ti ronú pìwàdà, ṣùgbọ́n àsanwó fún wọn ni kí wọ́n tó ronú pìwàdà, ló fi wá sọ di mímọ̀ pé èmi fúnra lára mi tí mo jẹ́ gómìnà mi ò lè fi àyè gba jíjókòó jíròrò pẹ̀lú àwọn agbésùmọ̀mí láíláí. Torí ìdí náà a kò san ₦1, kódà ṣíṣì a kò sọ fún àwọn ará bíyè. Ó kàn gba àwọn ní àwọn àsìkò oṣù 6 ló gba àwọn tí àwọn fi ń bá wọn sọ̀rọ̀ jíròrò pọ̀ wípé tí àwọn ń wàásù fún wọn wípé ìgbà wo lẹ tó fẹ́ máa gbé gbogbo yìí lọ, ẹ wá darapọ̀ mọ́ àwọn ènìyàn tí àwọn èèyàn lè mọ̀ yìí kí lẹ fẹ́ gangan, àti pé àwọn ọ̀rọ̀ tútù tútù báyìí ni àwọn bá wọn sọ wípé kí wọ́n dẹ́kun àti máa ṣe ìkọlù sí àwọn ará ìpínlẹ̀ Kaduna nípa ti iṣẹ́ tí wọ́n yàn ní ààyò. Eléyìí ni ó mú kí àwọn ará bíi ronú pìwàdà. Gómìnà yìí tún sọ di mímọ̀ wípé ẹ má gbàgbé o ní pé a ti ṣí ibi ọjà kan èyí tí wọ́n ti tì pa fún ọdún 10 sẹ́yìn látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ẹ wò ó, gómìnà yìí ó ṣe bẹbẹ o, ó ní ẹ wò ó, a kò sanwó ṣíṣì, a sọ fún àwọn agbésùmọ̀mí láti jọ̀wọ́ ara wọn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kaduna kí wọ́n tó ronú pìwàdà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe yọ nínú ìwé ìròyìn Vanguard, Daily Post wọ́n gbèrú yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú, ó di ìpínlẹ̀ Èkó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Ẹ wá gbọ́ wípé àwọn èèyàn ti ń sòkò ọ̀rọ̀ sí Ṣèyí Tinubu. Àwọn kan ṣe àtìlẹ́yìn fún Ṣèyí Tinubu wípé bí bàbá rẹ̀ ṣe sọ wípé àwọn ló kàn, ó kàn òun náà ní.
Ní tí a bá sọ̀rọ̀ nípa ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ yìí òun ló wáyé ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n fi òǹtẹ̀ lu Ṣèyí Tinubu, ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, òun gangan ló tọ́ sí ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Àtìgbà tí ọ̀rọ̀ yìí ti lu jáde ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. Kódà àwọn tí apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà sọ tí wọ́n níbì kan. Àwọn kan fi òǹtẹ̀ lu Tinubu, Ṣèyí Tinubu, wípé ó yẹ fún ipò gómìnà ní ọdún 2027 ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, àwọn èèyàn kan sọ wípé àá, kí ló dé? Bàbá rẹ̀ jẹ gómìnà, ìwọ náà tún fẹ́ jẹ gómìnà, ṣé oyè ìdílé lẹ fẹ́ máa fi ṣe ni? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ sí Ṣèyí Tinubu. Àwọn kan tilẹ̀ sọ wípé àá, nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno, ọ̀gbẹ́ni Ṣèyí Tinubu yìí, wọ́n máa wá síbẹ̀, wọ́n bá àwọn èèyàn yìí kẹ́dùn, kódà wọ́n tún ṣe ohun ìrànlọ́wọ́ fún gbogbo àwọn aráabí yìí. Ìdí rèé tí àwa ṣe fi òǹtẹ̀ lù. Ẹ má wàá gbàgbé wípé ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ìgbókòè, òun náà sọ tiẹ̀. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé kì í ṣe gbogbo nǹkan nìyàn máa ń tẹ́rí sí o. Kì í ṣe pé torí bàbá rẹ̀ ti jẹ́ gómìnà kóun náà ṣe bẹ́ẹ̀, kóun náà lọ tẹ́rí sí gómìnà, àti wípé eré kì í ṣe eré ọmọdé ní ipò gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ìgbókòè òun ló kọ́kọ́ fi eléyìí léde. Kódà àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi bí wọ́n ṣe gbọ́ sí ọ̀rọ̀ yẹn wípé Ṣèyí Tinubu òun náà fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ dé ipò gómìnà ní ọdún 2027 ní ìpínlẹ̀ Èkó. Inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard, àwọn náà gbé ní àárọ̀ òní. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú amúlùúdùn arákùnrin yẹn tó pera rẹ̀ ní obìnrin, ìyẹn Bobrisky. Òun ni ọ̀rọ̀ ti kan báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn kan èyí tí ó jẹyọ ní àná òde yìí. Wọ́n ní Bobrisky ló ṣe bẹ́ẹ̀ o, ló máa kọ ìwé lọ sí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkó wípé ẹ wò ó, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n fi àwọn ẹ̀sùn kan kàn mí tí ó sì dàbí pé wọ́n tẹ ẹ̀tọ́ mi mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí wọ́n yóò gbé ọ̀rọ̀ rẹ̀ yẹ̀wò sọ́tún sósì, wọ́n ní rárá o, ohun tó ṣe yìí kò lẹ́sẹ̀ nílẹ̀. Gbogbo ẹ̀sùn tó kọ wá tó sọ wípé wọ́n tẹ ẹ̀tọ́ rẹ̀ lójú mọ́lẹ̀ kò ní ẹ̀sẹ̀ ńlẹ̀, kò sí ẹ̀rí tá a lè fi gba nídìí. Ẹ má gbàgbé wípé Idris Okuneye Ọlárẹ̀wájú tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, òun ló ti ń bá àjọ EFCC fà á láti ọjọ́ pípẹ́, ní èyí tí ó fi di wípé wọ́n mú lọ sí ọgbà àtúnwàṣe, ibùdó ìtúnwàṣe, èyí tó ti lo oṣù 6 níbẹ̀. Nígbà tó tún dé, ariwo tún ta nípa ti àwọn nǹkan kan tí ó sọ bí àṣírí fún ẹnìkan tí ń ṣe Very Dark Man. Àtìgbà náà ló ti wọ̀ ọ́ pẹ̀lú àjọ EFCC àti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá ní Bobrisky tí wàá fi sọ di mímọ̀ pé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun ò rí pé òun jẹ̀bi o, àti wípé àjọ EFCC ni wọ́n ti tẹ ẹ̀tọ́ òun mọ́lẹ̀. Ló bá ṣe bẹ́ẹ̀, ló bá kí bírò àti ìwé, ló bá kọ́, ó bá di ẹ̀sùn, ó bá mú lọ sí ilé ẹjọ́ yìí pé òun fẹ́ àwọn nǹkan kan bíi ìdáríjì, bíi kí wọ́n tọrọ àforíjì àbí kí wọ́n sanwó kan fún òun. Ló bá di wípé ó bára rẹ̀ ní ilé ẹjọ́ nígbà tí yóò submit ìwé ẹ̀sùn náà. Ṣùgbọ́n nígbà tí adájọ́ yóò ṣe ìdájọ́ àwọn ẹ̀sùn tí Bobrisky kọ wá sí ilé ẹjọ́ ní àná òde yìí, wọ́n ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan tí ó kọ yìí kò lẹ́sẹ̀ nílẹ̀, wọ́n bá dànù bí omi ìṣanwọ́ ni o. Bobrisky ó pàdánù ẹ̀sùn èyí tí ó kọ tako àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti kà á láàárọ̀ yìí. Bẹ́yìn náà bá fẹ́ gba balance rẹ̀, ẹ tètè lọ síbẹ̀ kẹ́ lọ mú tiyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ má jápamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣe é kó lè rí bó ṣe yẹ kó rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀‐èdè Nàìjíríà, Ọláyẹmí Kàdóso, ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wípé ẹ má kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà Wọ́n ó wá dá wọn lójú pé ẹ wò, ètò ọrọ̀ ajé ohun tá à ń ṣe lásìkò yìí lápò ọ̀dọ̀ tiwa fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà á jẹ́ kí gbogbo ètò okòwò kó ṣe bẹ́ẹ̀ kó dúró déédéé lórílẹ̀-èdè Nàìjíríà. Ọláyẹmí Kàdóso òun ni gangan òun ni ó ń sọ̀rọ̀ yìí sí gbogbo àwọn ènìyàn, sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe lásìkò yìí ni òun rí ni pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní jíjápa yìí kì í ṣe ohun tó dáa lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹlòmíì kàn jápa ni, kò mọbi tó ń jápa lọ. Ẹlòmíì kàn jápa ni láti sá fún àwọn wàhálà bí àwọn ìṣòro kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ibi tó dé, ẹlòmíì àtúnṣe kíni, àtúntà nǹkan ní rẹ̀ láti rí pé òun rí owó kójọ láti jápa. Ọláyẹmí Kàdóso, gómìnà fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, ó bẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ wò ó, àtúnṣe tí ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o, tí kò ní jẹ́ kí gbogbo yín náà kí ẹ jápa mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò yìí, ẹ jẹ́ ká dúró ṣe é kí ó lè rí bó ṣe yẹ kó rí nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Bí n bá dé, kí wá fún yín ní àwọn ìròyìn èyí tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ Yorùbá àti wípé ìpínlẹ̀ wo ni wọ́n ti sanwó oṣù 13 fún àwọn òṣìṣẹ́ wọn. Gbogbo ẹ̀ ní màá jábọ̀ fún yín. Ẹ jẹ́ kí n dá tómi, bí n bá dé ká wá tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibi tí a dé báyìí la ti fẹ́ tẹ̀síwájú nípa ti àwọn orin lọ́lọ́kan òjọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Mo sọ di mímọ̀ fún yín pé ìpínlẹ̀ wo ni wọ́n ti sanwó oṣù 13, 13 months, fún àwọn òṣìṣẹ́ wọn ní bí ọdún ṣe ń wá sí ìdánudúró lásìkò tí a wà yìí. Ẹ wá gbọ́, ìjọba ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ṣe kéde rẹ̀ wípé ẹ̀yin òṣìṣẹ́ ìpínlẹ̀ Ẹdó àti bu ọwọ́ lu sísanwó oṣù 13, 13 months salary, fún gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba. Gómìnà tuntun ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Monday Okpebholo, òun ló bu ọwọ́ lu eléyìí gẹ́gẹ́ bí ohun tí ó fi lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà láti bu omi rin gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn kankan láti rí pé ìgbé ayé ìrọ̀rùn ó dé bá àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀yin òṣìṣẹ́, mo fẹ́ jẹ́ kẹ́ ní ìgbé ayé tó ní ìtumọ̀ lábẹ́ ìṣèjọba mi yìí. Mi ò fẹ́ jẹ yín lówó, kódà mo tún fẹ́ san owó èlé ṣáájú gbogbo nǹkan tí ó wà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní eléyìí ó jẹ́ ètò kan tí gbogbo àwọn èèyàn máa jẹ àǹfààní. Mo tún fẹ́ fi ṣe ohun ìwúrí láti sọ di mímọ̀ fún ẹ̀yin òṣìṣẹ́ ní pé kẹ́ ṣiṣẹ́ yín débi tó yẹ kẹ́ ṣe dé, ẹ ṣe dójú àmì, ẹ má ṣe ìmẹ́lẹ́, ẹ gbárùkù ti ìṣèjọba mi, ẹ̀yin náà yóò sì gbádùn mi tí ẹ bá ń ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí ó ṣe yẹ kẹ́ ṣe. Ẹ wò, eléyìí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ tí ì rí nǹkan kan, ẹ sì máa jẹ àwọn ìgbádùn lọ́lọ́kọ̀ òjọ̀kan.
Kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Monday Okpebholo, ni ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti bu ọwọ́ lù owó oṣù 13 fún àwọn òṣìṣẹ́ káàkiri ìpínlẹ̀ Ẹdó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí mo ti ṣe rí kà ní àárọ̀ òní. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ìròyìn eléyìí o. Ó ní ṣe pẹ̀lú gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ wo àwòrán yẹn dáadáa, ẹ rí i pé àwọn ọba aládé, àwọn èèyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ gangan, àwọn ni wọ́n ń sọ ọ̀rọ̀ yìí tó sì ní ìtumọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ kan tí ó jẹ́ ti ilẹ̀ Yorùbá, Supreme Forum of Yorùbá Youth, Ọ̀túnba Olúwafẹ́mi Awógbòrò ló ti pè fún ìdápadà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá fún ètò ọrọ̀ ajé, fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti ní orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Ó sọ di mímọ̀ débi wípé ó ní àsìkò ti tó láti jẹ́ kí àwa Yorùbá kí a fi ọwọ́ sowọ́pọ̀, kí a jẹ́ kí àwọn èèyàn tí wọ́n jẹ́ olórí wa mọ ipa pàtàkì tí Yorùbá àti ìṣe àti àṣà tí wọ́n ń kó nípa ti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ ní ìlú Ìbàdàn níbi ètò kan èyí tí ó wáyé tí ó jẹ́ ti ẹgbẹ́ Supreme Forum of Yorùbá Youth, níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ nípa ti àkọlé tí wọ́n gbé kalẹ̀ nípa ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn. Awógbòrò ó tún ṣe bẹ́ẹ̀, ó kọminú, ó ní ẹ wò ó, wọ́n ti ń fa Yorùbá sẹ́yìn o nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò, àsìkò tó láti gba ojúṣe wa, láti gba ara wa padà lọ́wọ́ àwọn ará bí yìí, kí wọ́n lè mọ̀ wípé Yorùbá ó jẹ́ ẹ̀yà kan tí a kò lè fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn nípa ti ìdàgbàsókè àti ìlọsíwájú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ilẹ̀kùn lóríṣiríṣi àwọn nǹkan bíi àwọn ayẹyẹ àjọ̀dún tí a máa ń ṣe lóòrèkóòrè ní ilẹ̀ Yorùbá. Ó sọ débi Ọ̀rànyàn Ṣàngó Festival, Ọ̀ṣun Òṣogbo, Egúngún ní ìlú Ìbàdàn, Ojúde Ọba ní Ìjẹ̀bú, Ẹ̀yọ̀ Festival ní ìpínlẹ̀ Èkó àti àwọn nǹkan mìíràn tó dàbí ayẹyẹ tó jẹ́ gbòógì nílẹ̀ Yorùbá tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ mú àwọn èèyàn láti òkè òkun wá sórílẹ̀-èdè Nàìjíríà wá máa bá wa dòwò pọ̀ nípa ti ètò ọrọ̀ ajé. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun ìwúrí àti ìlọsíwájú fún ohun tí ó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire wípé ẹ wò ó, ẹ jẹ́ ká súnmọ́ bí àsìkò rèé láti gbé àṣà wa lárugẹ nípa fífi ọwọ́ sowọ́pọ̀ láti rí i pé àwa náà tí a jẹ́ ọmọ káàárọ̀ òjíire a jẹ àǹfààní mùdùnmúdùn àǹfààní tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ń mú bá wa ní àsìkò yìí nípasẹ̀ ìrànlọ́wọ́ àwa ọmọ Yorùbá. Ó ní kódà iṣẹ́ yóò wà nílẹ̀ lọ́pọ̀ yanturu tí a bá lè ṣe gbogbo ohun tí ó yẹ kí a ṣe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹnìkan ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká dá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá padà fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ìròyìn eléyìí láàfin máa ṣe bẹ́ẹ̀ láàfin máa káàdì rẹ̀ nílẹ̀. Wọ́n ti pa o, wọ́n ti pa. Ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhun. Olórí àwọn Boko Haram Abubakar Shekau àti àwọn ènìyàn mẹ́rin mìíràn ni wọ́n ti padànù sí ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ Yobe ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ọmọ ológun Sector 2 Operation Idikai, àwọn ni wọ́n ṣe àṣeyọrí yìí. Wọ́n ní Shekau àti àwọn mẹ́rin mìíràn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ikú pa níbi tí wọ́n ti jọ wọ̀yá ìjà. Wọ́n ní eléyìí ni ó wáyé pẹ̀lú ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin iléeṣẹ́ ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ ààbò níbi vigilante ni wọ́n jọ kojú ìjà sí àwọn aráabí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí Boko Haram ní agbègbè kan tí wọ́n pè ní Buniyadi, ìjọba ìbílẹ̀ Gubja ní ìpínlẹ̀ Yobe. Wọ́n ní ẹ wò ó, wọ́n ṣiṣẹ́ takuntakun o. Wọ́n ní ẹ wò ó, wọ́n wọ̀ yájà láti aago 11 alẹ́ ni wọ́n bá wọn fà á o, títí di pé wọ́n rí pé ikú pa olórí àwọn Boko Haram, ìyẹn Shekau, ẹni tí ń jẹ́ Abubakar Shekau. Wọ́n ní òun ló ti ń domi àlàáfíà lóru tipẹ́tipẹ́. Wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, inú wọn dùn lásìkò yìí wípé ẹni tó ń domi àlàáfíà lóru, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rí ọ̀run àrèmábọ̀. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó jẹ́ ìròyìn kan èyí tí ó jẹ́ ìdùnnú fún gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo níbí láòrè mọ́ fún ti àárọ̀ òní. Ẹ wo lẹ́fẹ́ bá wa dá sí. Àsìkò ti tó láti gbọ́ láti ọ̀dọ̀ ẹ̀yin aráalé àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti gbọ́ bó ṣe lọ fún ti àárọ̀ òní. Ẹ bá wa dá sí i, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Èyí tí ẹ bá fẹ́ dá sí, ẹ jẹ́ ká jọ gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ wò ó, àwọn èèyàn tó ń bu ẹnu àtẹ́lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó ti ń rìnrìn àjò púpọ̀ jù. Ṣé lótìtọ́ àti lódodo ni ààrẹ rìnrìn àjò púpọ̀, àbí alágbẹ̀dẹ rẹ̀ tó ń lu lójú kan ṣèbí àǹfààní kan ló fẹ́ mú jáde ńbẹ̀? Ẹ jẹ́ kí a wò bó ṣe rí lójú ìwòye tìyín. Ngozi Okonjo-Iweala, òun náà tó tún ṣe dáadáa, ṣé ohun ìdùnnú lélẹ́yìí? Ṣé ohun tó tọ́ ni fún arábìnrin yìí tí ó ń ṣe lọ́wọ́ yìí fún orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀yin náà ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìkíni kú oríire ká fi ránṣẹ́ sí àwọn èèyàn tó ń bu ẹnu àtẹ́lu Ṣèyí Tinubu wípé òun náà fẹ́ lọ fún ipò ààrẹ, ṣó tọ́ sí wọn lẹ́nu? Àwọn tó ń fò tẹ̀lú, ṣó tọ́ sí wọn lẹ́nu? Ẹ jẹ́ ká wò ó lábẹ́ comment section wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ bí Awógbòrò ṣe sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká dá ìṣe àti àṣà Yorùbá padà fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó lọ? Gẹ́gẹ́ bí ẹ àti gbọ́ láàárọ̀ òní, wọ́n ti pa olórí àwọn Boko Haram, ìyẹn Shekau. Ẹjọ́ èwo ní ká tún mú kàn lásìkò yìí nígbà tí wọ́n ṣe ikú pa Shekau tán? Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section àti ìròyìn eré ìdárayá, bójú òun náà lè fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọdún ní mi ò mì kí n ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láṣẹ ọba mi aláwùrábí, wọn nítorí yín pè mí o, wọn dẹ̀ nítorí ẹ̀yin náà pè mí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.